Mi ò mọ bí olórí gbéyan rí o, ìbálòyàn tèmi. Ibì kan la gbéyan rí o, kádàrá ọ̀pá pọ̀ ni.
Kò tiẹ̀ lè papọ̀ láéláé.
Wọn mọ bí olórí gbéyan rí o, àbálọ̀ yẹn tà wá.
Bẹ́ẹ̀ ni o.
Ibì kan la gbéyan rí o, Àyànmọ́ ọ̀pá pọ̀ ni.
Ibì kan la gbéyan rí o. Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni, òótọ́ ni bẹ́ẹ̀ wọn ò pa nírọ́. Orí àpérè dákun má padà lẹ́yìn mi. Orí àgbè lọ́gbàgbé délé aró. Orí àlùkò lọ́gbàlùkò délé òsùn. Orí lékelèké lékelèké ló gbé délé kẹfù. Oníkálukú lọ́kọ̀ wọn orí dámọ̀. Orí mi gbèmí dákun má padà lẹ́yìn mi. Torí bí orí ọdẹ bá ń dààmú ọdẹ nínú igbó, ni wọ́n ṣe bí ó lè pẹran ni. Borí àgbẹ̀ bá ń dàgbẹ̀ láàmú, wọn ni ó lè gbìn sùkọ́ta. Borí ń bá wọn já àwọn àpòsà lẹ́jọ́. Èmi ọmọ màmá Rosa tí bá níjà bí òṣòrí ẹni àpèkẹ́ ògbó orí mi gbèmí jẹ́ níláárí. Ẹ́ ọmọ bí olórí géyàrí o, ìbálòyàn tèmi. Ìbára géyàrí o, àyọ̀mọ́ ọ̀gá pọ̀ ní.
Kò sí bí a gbé sí tá a gbé sí, kò sí bá a ti kọ́ tá a kọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ kan tẹ́lẹ̀, gbogbo èèyàn ló ti mọ Ọlọ́run ọba Elédùmarè ló dá orí gbogbo wa. Ṣé wàá lọ bá àfáà ni àbẹ́ lọ bá olórí ilé ìjọsìn pé tó ẹ dákun, ẹ bá mọ orí mi dáadáa, orí mi ó dà pé kì í ṣe sáìsì tó yẹ kọ́ lọ́n gbé sí ló gbé sí. Ibo lèmi ti wá yan tèmi tí gbogbo ẹ̀ fi wá rí báyìí? Ah, Ọlọ́run ló yan orí fún kálukú, àmọ́ ńgbà tásìkò tí ìtò fún kálukú láti ṣoríire, Ọlọ́run ló mọ déédéé ìgbà tí oríire wá tí ó bọ̀ sí. Ṣùgbọ́n tó ráì ní sùúrù láwa mọ́ sáré lámọ́ kánjú, Ọlọ́run Olódùmarè ní yan orí fún kálukú. Ẹ wo ẹsẹ̀ orí agbẹjẹ́ mọ́wọ́, ẹ já sinmi ẹ̀dọ̀, ká farabalẹ̀, ká mọ bọ́lọ̀ ń sọ̀rọ̀ lójú méjèèjì. Kò sẹ́ni tí ò ní làláyé, kò sẹ́ni tí ò ní ṣoríire, ká ṣáà ní sùúrù. Ẹ káàbọ̀ sórí ètò Èyí Ládùn. Lọ́wọ́ jẹ̀lẹ́ńkẹ́, lọ́wọ́ lẹ́sọ̀lẹ́sọ̀ òun là bá wọlé. Mọ̀ pé ìgò tí jó tẹ̀lé wa, ẹ mọ̀ wọ̀rí àpèkẹ́ ọkọ̀ yẹn. Olúfúnkẹ́ ọmọ Alẹ́gbẹ́lẹ̀ lórúkọ mi, mo kì í káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò Èyí Ládùn. Wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe wá o, wọn sì nífẹ̀ẹ́ lòmíì ṣẹ̀yìn náà láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ ká pè kí ó bá ń kí yín.
Tó ẹ kú lé làkàrà lé o, ẹ káàbọ̀ làákérò ọ̀nà. Èèyàn tó bá jáde lọ sájò báyìí, tó bá wọlé tí ò pé ẹ kú lé o, ìwọ̀n pàdánù ẹ káàbọ̀ nù. Tó a kí gbogbo yín o, ẹ kú ìfẹ́, ẹ kú tó wà mójúbà wa lórí ètò fún tọjọ́ tòní. Èyí Ládùn náà lètò tó lálẹ́ òbí ọ̀wàrà òjò. Ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan kájọ máa ṣe kíni, kájọ máa fìgbádùn ṣayọ̀ lórí ètò wa, ètò yín Èyí Ládùn ó lárinrin. Orúkọ mi ò wáyé padà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí o, Adéọlá Adénìkẹ́ lèmi jẹ́. Ìràwọ̀ ní mi ọmọ àfòjẹsẹ̀ ẹ̀yọ ọmọ Adéọlá ọba tí fọba jà mọ́rí ògbó ọmọọba ìlú ìràwọ̀. Èmi lọmọ tẹ̀tẹ̀ ní gí ọjà ìràwọ̀, àgbà tí orí tẹ̀tẹ̀ ìràwọ̀ kọ́ máa lọ rè jójí igi ni mọ́. Èmi a máa pérè kí òní bùdó báyìí ní galagbara sí i láwẹ́láwẹ́ pírẹsẹ̀ntà, ẹ máa bá wa kálọ.
ibi gbogbo Èmi tẹ̀ tí rí yẹn ní gbéraga pọ̀. Nígbà tá a pèèyàn lálágbára, bó ni òṣèlú ní gbéraga? Ẹni sùúrù sí abomi wá.
Ẹ̀mí ìwọ́rì.
Àyànfẹ́ òṣèré ó ní abala àkọ́kọ́ tá a gbé wá fún yín lónìí. Èèyàn yìí, èèyàn gẹ̀ǹgẹ̀ǹgẹ̀, èèyàn
ọ̀gá gbogbo lé, ọ̀gá gbogbo lé.
Ẹ bá ń gbọ́ ọ̀gá olúwa là ń bẹ̀ lodge.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe ń sọ.
Ìjẹ̀bú alárẹ̀ sánilé ọ̀gá wa. Ó kékeré Ìjẹ̀bú owó.
Ó ti tó, tí má ti ló ti tó, ó sì rọra fi gígùn báwọn. Bó o kì í délẹ̀ gan, àwọn èèyàn ò lè mọ̀. Àní ẹjẹ́ adébẹ̀ ká lọ mọ something.
Ẹ jẹ́ á lọ.
Àyànfẹ́ òṣèré.
Lábẹ́ ètò yìí ó